Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó a tún kí yín pé ẹ kú àbọ̀ láti òdì kejì lọ́hùn-ún. Èyí náà mọ̀ pé abala méjì pàtàkì báyìí ni ètò Ara Yín Ni Wá ní ìkànnì Kaftan TV Yorùbá tí ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Adúpẹ́dúpẹ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá tẹ̀sí ń gbọ́ wa ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ẹ̀yin náà mọ̀ bá a ti máa ń wí fún yín pé a máa ń rìn káàkiri láti jẹ́ kí ẹ̀yin náà kẹ́ gbádùn ètò yìí. Gbogbo bàtà sì ń jáde tá à ń rìn káàkiri náà, kí gbogbo nǹkan kó bá lè dùn, kí ìgbé ayé ìrọ̀rùn bá lè dé bá mùtúmùwà, òun ló ń rán àwa níṣẹ́ torí pé amúlùdùn làwa jẹ́. Tó lórí ètò Ara Yín Ni Wá ní abala àlejò wa tòní, èèyàn pàtàkì látúrí mú tá a rí gbé wá fún yín ní àwùjọ, ẹni tó ti làmì, tó ti làákà, tó ti la ipa rere nínú ayé ọmọ adarí oorun àti gbogbo dúníyàn, ẹni tí ó jẹ́ pé àwọn ní omijé ojú àánú lójú, èyí tí ẹ̀jẹ̀ àánú àtomi àánú tí sì ń bẹ lára wọn. Àwọn alámà tún ṣe alábàápàdé nínú ìrìnkèrindò wa lórí ètò Ara Yín Ni Wá. Ẹ o, àwọn náà là mú wa lónìí. A máa bi wọ́n ní ìbéèrè, àwọn náà yóò sì máa dá àwa àti ẹ̀yin aráalé lóhùn, bí wọ́n ṣe bí iṣu ṣe bó ṣe kú, bí ọ̀bẹ bó ṣe bẹ́, àti gbogbo tí wọ́n ti ṣe, àti èyí tí wọ́n fẹ́ ṣe, àti èyí tí wọ́n tún padà ṣe, gbogbo ẹ̀ ní ẹ máa gbọ́ ní orí ètò lónìí. Tó alàgbà, a kí yín pé ẹ kú kalẹ̀, a kí yín pé ẹ kújọ́ méjì mẹ́ta. Àwọn aráalé wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ ipò tí ẹ dì mú ní àwùjọ. Tó ẹ bá wa.
Ẹ a kí gbogbo ara lé o, ẹ sì kú àsìkò yìí, ẹ sì kú ìfetísí wa. A kí àwọn tó ṣe olùdarí ètò yìí, a dẹ̀ kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní Kaftan Yorùbá Television. Orúkọ tèmi ni Sir Comrade Dr. Ajayi Ambrose Ayọ̀dire. Èmi ni olùdásílẹ̀ Hail Mary Foundation nípasẹ̀ Ọlọ́run.
Tó ẹ̀yin náà ti gbọ́, ẹ̀yin ará lé, àwọn àlejò wa, àwọn ní Sir Ajayi Ambrose, dókítà nínú Sir Dr. Ajayi Ambrose, àwọn ní aláṣẹ àti olùdarí nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run foundation pàtàkì Hail Mary Foundation. Àwọn ló dálẹ̀ tí Ọlọ́run jogún ẹ̀ fún, tí wọ́n sì jẹ́ adarí. Tó nígbà tẹ́ ti gbórúkọ, tẹ́ sì ti gbọ́ ipò tí wọ́n dì mú, bàbá wa Sir Dr. Ajayi Ambrose, kí ni a lè pè ní ìmísí tó eléyìnbó pè ní inspiration? Tó mo ní inspiration yẹn ti wá, ń bo lẹ ti rí ìmísí láti dá ilé àbí àjọ Hail Mary Foundation, ń bo ìmísí náà ti wá níjọ́ náà lọ́hùn?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Àti kékeré wa, àwọn òbí wa wọ́n fi kọ́ wa pé a gbọ́dọ̀ máa ṣàánú.
Ìyẹn ni pé àjẹbí ni.
Àjẹbí ni, especially ìyá wa. So ìgbà tí a rìnrìn àjò lọ sí òkè ọya, gbogbo ẹ̀, a ò jìyà torí pé ìyá wa àti Haúsá o àti Ìgbò ló máa kó mọ́ra.
Ó ti
So ó ti fi sí wa lọ́kàn.
Àwọn lẹ́mìí ìkónimára.
So ìgbà tèmi náà dẹ̀ ń dàgbà, mò ń ṣe ìwà tí mo lè ṣe, àmúyàn tira kó àwọn akọ́mọdé tira máa ṣe. So ìgbà tí mo wá pé ní especially àbí exactly on the 8/8/2008 ni mo wá dá
Tábà ní ká máa wò báyìí, tábà ní ká máa kà á, mà ti lọ bí ọdún 14 sẹ́yìn.
14 gẹ́gẹ́ ni. Ọdún, ó pé ọdún 14 ní ọdún yìí. Àwa bẹ̀rẹ̀ sí ṣe, but a ò ṣe síta. So ìgbà tá a bẹ̀rẹ̀ sí ṣe síta yẹn is 8/8/2012.
Tábà ní ká máa wò báyìí, àtọdún 14 àti 10 ilẹ̀ ti ta sí.
mẹ́wàá, Ilẹ̀ ti ta sí.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So a bẹ̀rẹ̀ sí ṣe.
Ìmísí, ibi tẹ́ ẹ ti gba ìmísí láti gbé àjọ Hail Mary Foundation kalẹ̀ báyìí, ìmísí yẹn, ẹ tap ẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn eléyìnbó látọ̀dọ̀ wọn Òbí yín, pàápàá màmá tó jẹ́ pé wọ́n ní ẹ̀mí Kóni mára, tí wọ́n gba gbogbo ènìyàn mára, tí wọ́n ń ṣàlejò, tí wọ́n ò fẹ́ kíyà jẹ ẹnikẹ́ni Agbègbè wọn.
Òbí mi. ní agbègbè wọn.
Ọ̀dọ̀ màmá lẹ ti rí ìmísí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Then nígbà tí àwa náà tún ń ka Bíbélì, a gbọ́ wípé ẹ máa ṣàánú.
Ẹni bá ṣàánú gẹ́gẹ́ bí Méjèèjì lẹ wá papọ̀ báyìí.
fẹ́ràn ẹnì kejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ.
ìmísí látọ̀dọ̀ màmá àti Òfin Ọlọ́run.
Méjèèjì la papọ̀. Torí òfin Ọlọ́run ni. Pé kẹ́ ẹ lọ máa ṣe rere, kẹ́ ẹ dẹ̀ ṣàánú.
ṣàánú, kẹ́ ẹ ṣoore.
Òfin Ọlọ́run ni.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá wa Sir Dr. Ajayi Ambrose, níwọ̀n ìgbà tí Ọlọ́run ti ràn yín lọ́wọ́, tí ìmísí yẹn ti wá látọ̀dọ̀ Ọlọ́run, látọ̀dọ̀ àwọn màmá, látọ̀dọ̀ àwọn òbí yín, kàkókò bẹ́ẹ̀. Ẹ sì ti jẹ́ káwọn ará ilé mọ̀ pé àjọ Hail Mary Foundation pé ó ti ń lọ bí ọdún ká ní 14, 12 sí 14, ká tiẹ̀ ní 14.
Bẹ́ẹ̀ni, 14.
Ṣùgbọ́n àsìkò tẹ́ bẹ̀rẹ̀ sí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí mọ̀ 12
táwọn èèyàn bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn jọ lọ́dọọdún.
Ọmọ ọdún 12 náà báyìí, ó mà níbi tí ó ti dé ní ilẹ̀ tó mọ́ lónìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó láti ìgbà tí àjọ Hail Mary Foundation, bí kí n tiẹ̀ kọ́kọ́ béèrè bàbá, àjọ Hail Mary Foundation gangan, ìlú wo ló fi kalẹ̀ sí àti àwọn ìpínlẹ̀ mélòó ni ó ní ẹ̀ka sí? Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè yẹn náà.
Yes, ìlú gangan tí a ti gbé kalẹ̀ ní Ondo.
Ìlú Ondo gangan.
Ní Igbó Ọjà.
Bẹ́ẹ̀ ni, níbi àjọ Hail Mary Foundation tó kalẹ̀ kà sí.
Bẹ́ẹ̀ ni a fi a fi ṣe headquarters Ṣùgbọ́n a ní branch sí Ilẹ̀ Olújì, a ní branch sí Èkìtì State.
Ẹni ẹ̀ka sí Ilẹ̀ Olújì.
Bẹ́ẹ̀ni.
Ẹni sí Èkìtì.
Ní Ẹ̀fọ̀n Aláàyè.
Ẹ̀fọ̀n Aláàyè gangan.
Yes, a ní sí.
Ibi tí
Then a dẹ̀ ní àwọn ọmọ mi gbogbo tó ń ṣe ní Port Harcourt àti Èkó.
Àjọ Hail Mary Foundation, bí n bá sì yín gbọ́ bàbá, ń bẹ ní Èkìtì, Ẹ̀fọ̀n Aláàyè, Ilẹ̀ Olújì, Port Harcourt àti Èkó.
Èkó.
Torí àwọn ẹ̀ wọ́n ní ọmọ tí ẹ̀yà bá bí, ẹ̀yà náà ní yóò padà jọ ẹ̀. Ìtẹ́ tí àwọn ọmọ tán ti jogún lára yín, àwọn náà ti fọ́n káàkiri Èkó, Port Harcourt Hail Mary Foundation náà.
Orúkọ yẹn la dẹ̀ ń jẹ́.
Hail Mary Foundation náà ni ó jẹ́.
Orúkọ.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bàbá, láti ìgbà tí àjọ Hail Mary Foundation tó ti wá bẹ̀rẹ̀ iṣẹ́, tí Ọlọ́run ti ràn yín lọ́wọ́ láti máa ṣiṣẹ́ náà lọ, iṣẹ́ ìran ọmọnìkejì lọ́wọ́, iṣẹ́ ìṣe ọmọnìkejì lóore, tábánikà máa kà ení, èjì, ẹ̀ta, àwọn mélòó ní pàtó ni àjọ Hail Mary Foundation tó ti ràn lọ́wọ́, tó ti bùkún fún, tó ti la ipa rere nínú ayé wọn? Tábánikà máa kà á, bóyá ọkùnrin o, bóyá obìnrin o, àbí bóyá ó tiẹ̀ ní àwọn kan pàtó tí àjọ Hail Mary Foundation tó yẹ pé ó wà fún.
Ká máa kà á. Tó wà fún.
Ẹ jẹ́ kí àwọn aráalé gbọ́.
Àwọn tí a wà fún ni pé àwọn ọmọ tí ò ní bàbá, tí ò ní ìyá.
Táwọn eléyìnbó ní pè ní orphans.
Orphans.
Tí ò ní bàbá, tí ò ní ìyá.
Lẹ́yìn àwọn tí ìyàwó wọn ti kú.
Àwọn widow.
Bá a ṣe ń ràn wọ́n lọ́wọ́ sí ni mò ń ṣe ń kà yẹ o.
Bàbá, mò ń bọ̀. Àwọn tíyàwó wọn ti kú, widower.
Widower.
Lọ́kùnrin.
Bẹ́ẹ̀ ni, torí nǹkan tí mo fi ṣe ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé ṣe rí àwọn tí ọkọ wọn kú, wọ́n sì máa dìde dáadáa.
Widow. Ní àwọn obìnrin.
Nínú àwọn obìnrin tá à ń pè ní widow, àwọn èèyàn máa wá pé, "Ah, ọkọ ẹ abẹ́
Baálé ẹ̀ nígbà tó wà láyé.
Ìgbà tó wà láyé, ọmọ dáadáa ni, ó ṣe báyìí, ẹgbàlè ẹgbàlè." Ṣùgbọ́n wọn kì í sábà ń fún ọkùnrin tíyàwó ẹ̀ kú.
Tíyàwó ẹ̀ bá ṣaláìsí.
Òun lálẹ́ bẹ̀rẹ̀ sí í tọ́jú ọmọ yẹn, tá máa lọ máa wẹ̀ wọ́n, tá lọ máa ṣe.
Tá máa ọ̀nà àtijẹ àti mu.
So mo ṣàánú fún ọmọ ẹ opó ọkùnrin ju opó obìnrin lọ.
Àjọ Hail Mary Foundation wọ́n ń gbọ́ bùkátà ọkùnrin tí ò bá níyàwó ju obìnrin tí ò bá lọ́kọ, nítorí pé ẹ wò ó pé àwọn ọkùnrin tí ò bá láya sọ́dọ̀, bí ìyàwó ti ṣaláìsí, pé ìyá ìyí tí wọ́n máa ń kó mọ́ra gẹ́gẹ́ bí bùkátà máa ń pọ̀ ju tàwọn obìnrin, torí àwọn obìnrin tọkọ wọn bá ṣaláìsí, wọ́n máa ń rá láàánú ju.
Bẹ́ẹ̀ni. Tí ò bá níyàwó obìnrin Tá máa ń kó mọ́ra. Bẹ́ẹ̀ni.
Àwọn tó yẹ pé àwọn ọkùnrin tí ìyàwó wọn ti ṣaláìsí, wọn ò ní rí àánú tó ti obìnrin.
Wọn kì í rí, torí wàá máa fojú wo pé, ah, ọkùnrin yìí ó sì ń rí ṣe, wàrà kò rí ṣe mọ́. But obìnrin mi dé ìtọ́kọ̀ ẹ̀ bá ti kú, ẹ jẹ́ ká ṣàánú ẹ̀.
Ẹ̀yin ní àròjinlẹ̀ gba.
Bẹ́ẹ̀ni. So that's number three.
Ìkejì.
Number three ni opó obìnrin.
Òpó obìnrin, ẹ̀yin náà máa ń nawọ́ sí wọn, ṣùgbọ́n kò dàbí tọkùnrin.
Kò dàbí tọkùnrin.
Ó jẹ́ mẹ́ta.
Then number four, àwọn disabled.
Ìyẹn àwa àkàndá.
Àwọn àkàndá tó jẹ́ pé wọn ò lẹ́sẹ̀, Tàbí wọn lọ́wọ́, bóyá accident, Àtàwọn ọlọ́kadà àbí àwọn tójú ń dùn.
Bóyá apá, bóyá ojú, bóyá etí.
So nínú àwọn yẹn náà again, àbẹ̀ láti rí àwọn tójú tó ní challenge ojú. Àánú àwọn tójú tó ń dùn ó tún ṣe mí ju àwọn tó kàn fi ẹsẹ̀ torí nírú program tá à ń ṣe, wọ́n á jókòó, wọ́n á lòkè wẹ́ lọ máṣọ o, wọ́n lè kaṣọ tuntun tuntun wá, wọ́n lè kó wá kan fẹ́ pín fún wọn.
tó jẹ́ pé wọ́n fara pa, bóyá ẹsẹ̀ tàbá pa.
Àwọn ọmọ ilé tán fẹ́ mú, wọ́n lè mú ṣòkòtò kan fi ṣe wò ṣẹ̀rí bẹ́ẹ̀, but ẹni tí ẹsẹ̀ sì ṣe á débẹ̀, á gbé aṣọ tó fẹ́ mú, á ṣe dáadáa.
tó jẹ́ ẹsẹ̀ àbápá, á mú eléyìí tó fẹ́ mú, eléyìí tó bá wù ú torí ó rí i.
So àtún sọ pé kí àwọn tójú dùn yẹn, ẹ jẹ́ kán jókòó, kán lọ kó nǹkan tí wọ́n fún un. So lẹ́yìn yẹn la rí àwọn desolate, ìyá àwọn tí ò nílé, tí ò lọ́nà, tó rìn káàkiri.
tí ò ní lé, tó kàn rìn káàkiri.
Then we have the aged, àwọn arúgbó.
àwọn Arúgbó kẹ̀kẹ́kẹ̀kẹ́.
Ẹlòmíì, arúgbó míì wà ní ẹlòmíì dẹ̀ ní àwọn ọmọ ẹ ti lọ sílùú òyìnbó, wọ́n ti lọ sí, wọn ní tọ́jú ẹ̀, wọ́n lè sọ pé ìyá wọn àjẹ́ ní kíní kankan, kò ṣàjẹ́ nígbà tí tó ń tọ́jú Wá darúgbó tán.
Àtijẹ́ àti mú dogun dọdẹ, àwọn ọmọ sì tọ́jú Nígbà tó ń tọ́jú wọn, tán wà ní rèwerèwe. Wá dàjẹ́.
Ọlọ́run má jẹ́ kí wọ́n kọ ẹ̀yìn àwọn ọmọ wa sí wa.
Káyé ó kẹ̀yìn ọmọ sí wa. Àmín.
So when you see aged, then a rí àwọn suffering single parents.
Àwọn tó ń dá ọmọ tọ́.
Bàbá ẹ̀ wà láyé o. Ìgbà míì tá a bá ń ṣe program, wọ́n sọ pé, "Ah, àwọn opó obìnrin, ẹ bọ́ síbí o." Wà á rí àwọn obìnrin mi, wọn kàn jà ṣebí wo náà kọ́.
Ìyẹn ni pé ó tiẹ̀ lórúkọ tán máa ń pè wọ́n, wọ́n ní àwọn opó alààyè.
Alàyè.
Ọkọ wọn wà láyé, Ọkọ wọn ò kú, ọkọ wọn ò rọ lápá, kò rọ lẹ́sẹ̀, ṣùgbọ́n ọkọ ò rí sí, ọkọ ò dá sí wọn.
ṣe bó lọ́kọ. Kò rọ lẹ́sẹ̀. Ọkọ rí ṣe.
Àwọn nìkan ní ń dá ọmọ tọ́.
So a kì í pè wọ́n ní opó alàyè, àwa pè wọ́n ní suffering single parent tó dá nìkan tọ́ wọn.
Dá nìkan tọ́ mọ.
Bẹ́ẹ̀ la ṣe rí lọ́kùnrin o.
Ó wá di tẹnìkan.
Bẹ́ẹ̀ la ṣe rí lóbìnrin, bẹ́ẹ̀ la ṣe rí lọ́kùnrin tó máa dá nìkan máa tọ́ mọ, but àwọn èèyàn ò fojú sí pé ìyà ń jẹ àwọn arábí. Gbogbo wọn làwa kó mọ́ra. Then at the end of the day, àwa fi láti empower wọn. Gbogbo àwọn tá a kà sílẹ̀ yìí, they are the less privileged o. Kì í ṣe pé ẹni opó.
Oyè.
Opó yàtọ̀ sopó, disable yàtọ̀ sí disable. Wàá rí disable mi báyìí nísìnyí, bẹ́ẹ̀ ni wọ́n ní category.
Wọ́n tún ní Wọ́n tún ní
Disable mi yà á tún máa fún ẹ lówó. Yes, níbi tí Ọlọ́run bùkún fún. Bẹ́ẹ̀ náà làwọn opó obìnrin, opó ọkùnrin. So but òun la fi sọ pé less privilege ní gbogbo àwọn mẹ́wẹ̀ẹ̀wá yìí, àwa máa fún wọn ní nǹkan.
Àwọn tó kù díẹ̀
Dẹ́bà dẹ̀ ṣe ń ṣe program wa ni.
Bàbá, à ń bọ̀ ní abẹ́yìn bàbá. Ẹ ṣé. Bàbá wa, Sir Dr. Ajayi Ambrose, ẹ ṣé, ẹ kú òun látẹ̀kan. Ẹ ti wá kálẹ̀ báyìí onírúurú àwọn tí ẹ̀ ń ràn lọ́wọ́, tẹ̀ ń ṣàánú fún, tí àjọ Hail Mary Foundation ti yẹ pé Ọlọ́run ti torí ẹ̀ gbé wọn kalẹ̀ láti máa ṣàánú fún, láti máa ṣòro fún. Àti mọ wọ́n lọ bí ìpele bíi 10. Ìbéèrè tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín, torí ẹ̀ ń sọ ń sìn báyìí pé lóòótọ́ irú àwa àkàndá báyìí, ìpele ìpele la wà. Àwa kan, Ọlọ́run ràn wá lọ́wọ́ ju àwọn kan lọ́wọ́ kan báyìí, wọn tẹ̀lé kúrò ní rárá tiwọn níbi tí àìlera tiwọn tó dé. Àwa báyìí a sì lè jáde, àwa náà la tún jẹ́ ohùn fún àwọn tó kù nù lé. Bó o lẹ ṣe wá mọ àwọn tí tá a lè pè ní the poorest of the poor, àwọn tó tálákà jù, àwọn tó ní ìpèníjà jù, àwọn tó nílò ìrànlọ́wọ́ jù ní àwọn tẹ̀ ti là kalẹ̀, bó o lẹ ṣe mọ̀ wọ́n? Ṣé ẹ̀ ń wá wọn lọ lé ni, àbó ní kankan tẹ̀ fi ń ṣe òdiwọ̀n pé, ah, dájúdájú ìyà ń jẹ ẹni ju ẹni lọ? Bó o lẹ ṣe, bàbá, bó o lẹ ọgbọ́n o lẹ ń ta sí?
A mọ̀ wọ́n.
Bó o lẹ ṣe mọ̀ wọ́n? Àwọn aráàlú fẹ́ mọ̀.
Nígbà tí Torí wọ́n jẹ́ ara wa gẹ́gẹ́ bí program Ara yín ni wá.
Ara yín ni wá, bẹ́ẹ̀. Ẹ̀yin ti ń kó wọn mára tẹ́lẹ̀, tí ń bá wọn ń bọ̀ tẹ́lẹ̀.
Àti A mọ̀ wọ́n dáadáa tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Then àwọn aṣojú wọn, mo wá wọn lọ, mo ní phone number wọn.
Ó tán.
Secretary o, president o of disabled o, ní Àkúrẹ́ o, níbí o, ní ilẹ̀ Olújì o, we have them. Then at any moment, if anybody, there was a time tí Ṣaprapra tó ní kí ìjọ kí n bá wọn àwọn 10 kíákíá pé kán òun fẹ́ fún wọn ní nǹkan, I will just go to Ó ti wà lọ́wọ́ mi, màá pè wọ́n, so wọ́n á lọ.
Ìwé wọn ti wà lọ́wọ́ yín. Ìyẹn ni pé ẹ̀yin ní record, ẹ ní àkọsílẹ̀ gbogbo Ẹ̀ ràn lọ́wọ́.
Mo ní record wọn, more than 1,000. Ó wà, 1,000 names. If you ask me to bring it now, I will bring it.
Iṣẹ́ ńlá lẹ̀ ṣe, bàbá.
Màá wà, ó wà ń bẹ̀, phone number wọn mo dẹ̀ gbà. Ìgbà tó ń sọ pé àwọn kan fẹ́ fún yàn ní grant tán fẹ́ ṣe, èmi fúnra mi ló bá wọn gba fọ́ọ̀mù, mo dẹ̀ kọ́, mo dẹ̀ ṣe direct to their account ní tí owó yẹn bá dé.
Kò sí eléyìí tó kàn yín, bówó bá dé kó lọ sí
Nǹkan tí mo kàn ní pé ẹ jọ̀ọ́, ẹ ṣáà pè mí pé wọ́n ti gbà á o, kí n lè mọ̀ pé nǹkan báyìí ṣe.
Ẹ ti gbà
So a mọ̀ wọ́n.
Iṣẹ́ ńlá. Ẹ mọ̀ wọ́n.
Then ní àárín ọdún, on the 8 August 8 yẹn ní birthday mi. Ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì ṣe birthday láyé rí because they are less privileged.
So mo tún wá gbé birthday yẹn kalẹ̀ pé anybody nínú wọn tó bá ń ṣe birthday, àjọjọ máa mark
ọjọ́ yẹn.
Ọjọ́ ìbí yẹn papọ̀.
Àjọjọ máa gé cake birthday yẹn.
Ọjọ́ ìbí ni.
Màá bá wọn ya fọ́tò. Mo rò pé ara yín dáadáa, ẹ mọ̀ ẹ, wọ́n wá dáadáa. Àjọjọ ya fọ́tò, àjọjọ jẹun papọ̀. Màá dẹ̀ make sure pé àwọn náà kọ́kọ́ fún lóúnjẹ. Eléyìí tá a ṣe ní 88 láàsì báyìí, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a rò pé kò ní ṣe. Ìdí tí òfin ní tó a fi rò pé kò ní ṣe é ṣe, wọ́n pa torí I'm a Catholic. Catholic ló dẹ̀ tún ràn wá lọ́wọ́ láti lè máa ṣiṣẹ́ rere yẹn.
Tó ran àjọ yẹn lọ́wọ́.
So nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn fada wa, di àwọn àlùfáà wa, tó tún lọ pa ilé tán pa ní Ọ̀wọ̀, tí 40 èèyàn tán pa síbẹ̀ tá a lọ bẹ́rì, tí 74 tó wà ní hospital, míì tán géde ẹsẹ̀ méjèèjì, míì tán ṣe.
Ó ga.
So kò wù wá láti ṣe tọdún yìí. But ẹnìkan wá sọ pé nínú àwọn fada wa pé àwọn kan ń wo ọjọ́ yìí fún ọjọ́ ayọ̀ wọn lẹ́ẹ̀kan lọ́dún.
Ayọ̀ wọn ni.
So we have to do it, we have to do it. And mo rò pé tọdún yìí ó tún wá láàrin ju ti Eléyìí tá a rò pé kò ní ṣe.
Ju ti tẹ́lẹ̀. Abẹ́ ìríṣẹ́ Ọlọ́run.
Àwọn lẹ́ni tó jẹ yán, wọn lẹ́ni tó jẹ ẹ̀fọ́.
Bàbá, ẹ kú Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bàbá wa Sir Dr. Ambrose Ajayi.
Thank you.
Wọn tí Ọlọ́run jogún àjọ Hail Mary Foundation fún, àwọn ni à ń gbà ní àlejò lónìí lórí ètò Ara Yín Ni Wá ní abala àlejò. Ẹ jẹ́ ká sáré dátọ́ mi, à ń bọ̀, à ń bọ̀ sí.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó ẹ tún káàbọ̀ padà. Ẹ àsáré dátọ́ mi ni. Ẹ mọ̀ pé béèyàn bá ń sọ̀rọ̀ sọ̀rọ̀ náà, ó yẹ kéèyàn máa ní àkókò tí yóò fi máa sẹ́mi mu. Ìyẹn la sáré ṣe. Ẹ má gbàgbé pé bàbá wa Sir Dr. Ambrose Ajayi, tí wọ́n ní ilé iṣẹ́ tàbí tá ní Ọlọ́run jogún àjọ Hail Mary Foundation fún, àwọn ní àlejò wa ní orí ètò Ara Yín Ni Wá ní Kaftan TV Yorùbá, tí ń ṣe àfojúsùn ayé tó rẹwà ní gbogbo àgbáyé káàkiri àti gbogbo ilẹ̀kílẹ̀. Tó bàbá wa Hail Mary, nàbà sábà mú pé bàbá wa Hail Mary, Hail Mary, ẹ kú iṣẹ́ oore, ẹ kú iṣẹ́ àánú tí ẹ ṣe.
Thank you.
Tábà ní ká máa bí yín bàbá, bó lẹ ṣe ń rí ìrànwọ́ owó? Torí gbogbo tẹ̀lá kalẹ̀ yìí, ẹ ràn opó lọ́wọ́, àwọn ọmọ aláìlera, ọmọ aláìlóbìí, àwọn arúgbó, àwọn alárìnká tí ò nílé, tí ò ní kankan, àtàwọn ọmọ tí ò lọ school, tí ò rówó school san, àti ẹ̀ tí ń bọ̀ ní ìhà abẹ yẹn.
Àwọn ọmọ tí ò lè lọ school.
Bó lẹ ṣe ń rí ìrànwọ́ owó? Torí mọ̀ pé gbogbo tẹ̀lá kalẹ̀ yìí kò sí lẹ́yìn owó. Bó lẹ ṣe ń rí ìrànwọ́ owó àtàwọn ohun tẹ̀ ń lò, bóyá jíjẹ mímu àtàṣọ àti gbogbo ẹ̀ àti bàtà, bó lẹ ṣe ń rí ìrànwọ́?
Yes, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, mi ò kì í ṣe òṣèlú.
Bẹ́ẹ̀ ni, àwa náà mọ̀.
Òṣìṣẹ́ ìjọba ni mí, and as at today, mo rò pé owó oṣù kẹta náà sì fún wa. Òun lè fi mọ̀ pé Ọlọ́run ló gbé àjọ ẹ̀ kalẹ̀.
Àjọ Hail Mary Foundation kalẹ̀.
Tọ́lọ́run báyẹ̀ tí ń ṣiṣẹ́ kan, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀.
Kò sẹ́ni tó lè dá
tó lè dá dúró. Well, mi ò tí ì apply fún assistant lọ́dọ̀ government rí. Bóyá a ṣe ẹ̀ lọ́la, mi ò tí mọ̀.
Bóyá ẹ ṣe lọ́la, ṣùgbọ́n lè ní ẹ̀ tí ì ṣe.
Lè ní àti ṣe.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ràn yín lọ́wọ́.
But I apply fún ìrànlọ́wọ́ lókè òkun. A apply fún ní Italy, a apply fún ní Australia.
Ṣé wọ́n ti wá dá yín lóhùn?
Wọ́n ti dá wa lóhùn, but a ní ìrètí pé wọ́n máa dá wa lóhùn.
Dáhùn, bẹ́ẹ̀ ni.
Tọ́ bá dẹ̀ dá wa lóhùn, àwọn èèyàn gan máa rí lára wọn, torí owó ńlá náà fẹ́ gbé fún wa. But as at today, ọgbọ́n tá à ń dá sí, from my own personal salary, olóye percentage tí mo máa mú lẹ̀ lóṣooṣù bẹ́ẹ̀ ni Tá a máa ná ní ọdún tó ń bọ̀, olóye.
ń yọ sílẹ̀ fún iṣẹ́ oore yìí.
Then àwọn àbúrò, ọ̀rẹ́ táwọn wà lókè òkun, wọ́n máa ń ju owó ń gbà mí.
Wọ́n máa ń nawọ́ ìrànwọ́ owó.
Wọ́n máa Ràn wọ́n máa ràn wọ́n o nǹkan tán bá dẹ̀, but èmi la kọ́kọ́ gbé.
Ẹlẹ́rù ni máa ń kọ́fẹ́.
Gbọ́fẹ́. So
Ẹ mẹ́nu balẹ̀ kíní kan lẹ́ẹ̀kan, ẹni Catholic, ẹni ìjọ Catholic pé wọn náà máa ń ran àjọ Hail Mary Foundation.
Àwọn ló ní.
Àwọn ló ní.
Èmi ló kàn gbé lórí.
Ẹ̀yin kàn jẹ́ agbátẹrù ni, ṣùgbọ́n
torí nǹkan tá a bá ti ṣe ní abẹ́, that's why ní Hail Mary.
Hail Mary. Èmi náà fẹ́ béèrè pé bó o lè ọ̀rọ̀ Hail Mary.
Hail Mary, yes.
Mo wá rí i pé Mary àti Catholic pé wọ́n yára wọn Adúpẹ́ Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọn kì í yára. Wọ́n lè yára wọn.
Ọlọ́run ò ní jẹ́ kí ọwọ́ ìrànwọ́ tó gbé kalẹ̀ fún àjọ Hail Mary Foundation, Ọlọ́run ò ní jẹ́ kọ́wọ́ ìrànwọ́ náà kó yẹsẹ̀.
Àmín o.
Yóò máa tẹ̀síwájú.
Àmín o.
Adúpẹ́, bàbá. Tá bá ní ká máa bẹ̀yìn bó báyìí, àwọn ìdojúkọ wo lẹ ń dojúkọ? Challenges wo ni àjọ Hail Mary Foundation tó ní?
Number one challenges ni pé àwọn èèyàn ẹ̀ka nísìnyí, ẹni bíi 10 tá a ràn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
So ojú tán fi ń wò wá, ojú ẹni tó jẹ́ pé à ń rí bíi 30 million every day ni, bí àwọn senators, bí àwọn kìíní. So wà lélẹ̀ torí kì í ṣe ọjọ́ August 8 yẹn là ń sọ pé à ń ṣoore. From January to January wọ́n á wá, ìmí àwa, especially ní
Bóyá tiẹ̀ ráwọn tó máa ń kọ lẹ́tà sí yín pé Hail Mary Foundation, a nílò ìrànwọ́ o.
Wọ́n rí, ó pọ̀ gan ni. Bẹ́ẹ̀ ni, ó pọ̀. Then ní irú September báyìí, àìmọye àwọn ọmọ tá a wá, wọ́n ní the big note, wọ́n ní the owó, wọ́n ní the owó school. Tẹ́ bá dẹ̀ wo owó school yẹn, nǹkan tó yẹ kó pààyàn lẹ́kùn ni. Nígbà tí public school bá ń san 5,000 ní ọdún ọdún nìyẹn o, first time, second time, third time tán san, tán dẹ̀ sọ pé ọmọ kan ò rí.
5,000 náírà.
Tẹ́lómi dẹ̀ ń ra bàtà 10,000 kẹ̀.
10,000, 15,000. Ah, èmi náà sọ bẹ́ẹ̀ ni.
Àbí 150, 200, aago ńkọ́?
Láàrin oṣù.
Láàrin oṣù.
Tí ó lò sára lásán.
Á lò tá kàn ju dájú dànù. So àwa ṣèyàn lánàá bọ̀, kò sẹ́ni tó wá tá ò fún rí. Ibi tí mo ti ń mọ̀ pé èmi gan fúnra mi mọ̀ bí owó ṣe ń wá.
Bọ́lọ́run ṣe ń ṣe.
Mi ò mọ̀, mi ò mọ̀. Especially eléyìí tá a ṣe lọ́dún yìí, ó kéré tán ní nǹkan kékeré tá a ṣe yẹ, nígbà tá à ń calculate, we have spent about 300 to 400,000. A ò dẹ̀, ó kàn ṣáà ń ṣe bẹ́ẹ̀, owó yẹn dẹ̀ ń dé, owó yẹn ń dé.
Ọ̀nà Wọ́n ní ọ̀nà tí omi ń gbà wọnú àgbọn, ọ̀nà ìyanu ni.
So àwọn èèyàn ń help wa, the benefactors, we have them, we have them. So bá a ṣe ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ni. Yàtọ̀ sí ìyẹn, ìpèníjà wo lẹ tún ní, bàbá?
Yes, ìpèníjà àkọ́kọ́ nìyẹn.
Àkọ́kọ́ nìyẹn.
Ìpèníjà ìkejì ni pé kò sí enough money láti ṣe bí a ṣe
bẹ́ẹ̀ ti fẹ́.
Kò sí. Then that's two. Then the third one ni pé tá má ti ń wá every program lọ́dún, ó kéré tán, a máa ń rí tó 100 to 150 people in attendance.
Níbi 150 sí 160 tí máa ń wá.
In Then àwọn tá a pè ní benefactors yẹn náà, màá host wọn ní another place. Àwọn tèèyàn tí wọ́n ń bí báyìí, wọ́n á ti wà lábẹ́ canopy. Bí challenges gidi ni ẹ o. Mo ti ń ronú bí mo ṣe lè solve ẹ̀ between that place tí n bá sáré lọ sínú yàrá kí bóyá àwọn.
Kẹsàrí lọ mójútó àwọn tí ń ràn yín lọ́wọ́, kẹ lọ kí wọn, ẹ káàbọ̀, ẹ kú kalẹ̀ o.
Àwọn tó bá ń serve oúnjẹ ń bí irú eléyìí báyìí ní sọ, ó dùn mí lélẹ́yìí, ètò oúnjẹ tá a serve sílẹ̀ yẹ raw food.
Tẹ́ ṣètò sílẹ̀ tẹ́ fẹ́ pín fáwọn èèyàn.
raw food Tá a fẹ́ pín fún wọn, à pín fún àwọn ọmọ kéékèèké. No, wọn ní ọmọ yẹn kéré, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ lánàá ni. Whereas we have we have made provision for everybody.
Tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Everybody.
Àbájọ ọmọ ẹ̀yìn wọ́n tó ti gbé wá bẹ́ẹ̀, gbé plate tiẹ̀.
Ó gbúdọ̀ gbá tiẹ̀.
Ọdún wọn fún wọn lóúnjẹ.
Bẹ́ẹ̀ ni, oúnjẹ jíjẹ tán ti sè.
But eléyìí tán kó lọ tó ilé mi lè kó márùn, lè kó mẹ́fà, jọ́sí kó má ta kókó lọ.
Ara àwọn ìpèníjà ní lóòótọ́.
But ìpèníjà nìyẹn. So màá ti irú iye àkàn báyìí náà, wọn ti tètè serve wọn, wọn kọ́kọ́ lọ serve àwọn kìnnì. Mo bá caterer ẹ̀jà àwọn tó àwọn tí wọ́n torí ẹ̀ Àwọn ní kẹ́kọ̀ọ́ kọ́ ṣe.
Àwọn tẹ́ ti torí ẹ̀ gbé nǹkan kalẹ̀ gan-an.
So ìpèníjà, àwọn míì máa ń da program èèyàn rú tó ní mọ̀ mọ́ ṣe mọ́ ṣe. Then the fourth ìpèníjà ni pé lẹ́tà gbogbo ibi tá a kọ sí pé kán ràn wá lọ́wọ́, torí mo wish irú àwọn míì tá a wá lọ́jọ́ yẹn tí wọ́n ní igi, tí wọ́n ní kẹ̀kẹ́ mo wish pé kí n ti ra bíi 50 sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, tán fi ń rìn bíi crutches, bíi wheelchair. Sílẹ̀.
You just get there, the first 50, pick your own and sit down on it. So but mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe fún wa.
Yorùbá wọ́n ní oore ni oore ń wọ́tọ̀. Ẹ̀yin náà sì sọ lẹ́ẹ̀kan pé ẹni bá ń ṣàánú, Ọlọ́run máa ṣàánú ẹ̀.
Máa ráàánú gbà.
Mo wá dé nǹkan kan múnú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, bàbá. Ẹni bọ́lọ́run ti ń ṣe ẹlẹ́gbẹ̀ngàn ò mà.
Mi ò mọ̀ o.
Torí pé gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba, civil servant, àwa náà máa ti ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà àti káàkiri káàkiri ìpínlẹ̀ pé àwọn míì owó oṣù kẹta, àwọn míì owó oṣù mẹ́rin, márùn-ún wọn ò tí ì san. Ṣùgbọ́n ẹ̀yin gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba tó sì jẹ́ pé ìrànlọ́wọ́ kò fi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀ náà tí ń wọlé, Síbẹ̀síbẹ̀ Ọlọ́run tó ní ètò, tó gbé ètò kalẹ̀, tó gbé àjọ Hail Mary Foundation kalẹ̀, ó sì ń tẹ̀síwájú, ó mú yín tẹ̀síwájú, ó mú àjọ náà ń tẹ̀síwájú.
púpọ̀. Ó ṣe báyìí,
Ah, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òṣùbà kàǹkà fún Ọlọ́run.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you, Jesus.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rẹ́ mi, Ó dàbí pé oníbèrè.
Ẹ ṣeun, bàbá wa Ambrose. Mo fẹ́ wá béèrè pé ìgbà tí jẹ́ pé irú ẹ̀yin nìkan tí ó tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó láàrin àwọn tá a rí irú méjì tàbí mẹ́ta kó lè tó lè máa ṣàánú irú lè tẹ́ ń ṣe yìí, báwo lẹ ṣe fẹ́ pàrọwà sáwọn tó wà nínú ilé pé ókè o, àwọn tó kù díẹ̀ káàtó o, wọ́n pọ̀ láàrin àwùjọ wa o, èyí tó bá kù díẹ̀ káàtó fún ẹni tó bá nífọ̀n léegun láàrin àwùjọ tó lè kánná láàrin àwùjọ kan ṣàánú fún wọn? Ẹ bá wa pàrọwà sáwọn tó wà nílé àtijọba àti àwọn aráàlú
Àtolóṣèlú, àtàwọn olórí ẹlẹ́sìn, àwọn oníjọ.
àtàwọn olóṣèlú, táwọn fẹ́ ṣe, Ẹ bá wa sọ fún àwọn tó wà nílé ká ẹ bá wa pàrọwà sí wọn.
Well, màá kọ́ bẹ̀rẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣẹ́ni tí ò bá sí àwọn àjọ tó ràn wá lọ́wọ́ yìí, tó ràn mẹ̀kúnnù lọ́wọ́ tó ṣe, nǹkan ti dàrú jẹlé lọ. Wọ́n sì wà.
Bàbá, ẹ jẹ́ káwọn ará ilé kan, ẹ bá wa bá àwọn ará ilé sọ̀rọ̀.
Ok.
Kán rí dáadáa.
Nítorí náà, màá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ní foundation, tẹ́ dẹ̀ ń ṣe dáadáa, tẹ́ ń ṣe bí Ọlọ́run ṣe ràn yín lọ́wọ́ sí.
àwọn lájọ
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ jẹ́ ká máa ṣe lọ. Àwọn ìjọ kan wà náà tó jẹ́ pé ẹ lè mọ̀, like Catholic Church. Wọ́n ní nǹkan méjì ju pé ká máa ṣàánú Àwọn náà ṣe, àwọn ìjọ míì náà dẹ̀ ń ṣe.
ṣàánú, ká máa ṣoore.
Ẹ̀wọ́n lè tó ṣẹlẹ̀ sí ti Deborah lọ́jọ́ ẹ̀ báyìí. Pásítọ̀ kan ló sáré pè sí ó fún wọn nílé, ó fún wọn ní gbogbo ẹ̀.
Fún wọn ní
So tí o bá ṣí àwọn ilé, ìlú á ti dàrú jẹlé lọ. Bọ̀ síbẹ̀síbẹ̀, àwọn tó ń parọ́ wọ́n pọ̀.
À ń bọ̀ ń bẹ̀, bàbá. Ẹ tiẹ̀ ti bá wa, ẹ kọ́kọ́ bá wa sọ.
Ẹ jẹ́ ká máa ràn wọ́n lọ́wọ́, ara wọn náà ni wà. Kì í ṣe bọ́n ṣe bí wọn nìyẹn. Eléyìí tó máa lẹ̀ tún bí bẹ́ẹ̀, ó yẹ kẹ́ mọ̀ pé kì í ṣe ẹ̀bí ẹ̀. So eléyìí tó bá lẹ̀ tún délé ayé, bóyá ọ̀kadà gbé o, bóyá ó ní àìsàlẹ̀ o, bóyá ìjàmbá, ẹlòmíì ìṣó lógun lójú tó dẹ̀ dẹni tó jẹ́ afọ́jú.
Ìjàmbá, bóyá ìjàmbá iná àbí kankan.
Ẹ jẹ́ ká máa ràn wọ́n lọ́wọ́, a gbọ́dọ̀ kórìíra wọn. Then ìgbẹ́ bá ṣe ṣe sí wọn lọ́lọ́run náà ṣe máa máa ṣe sí yín.
Ó parí.
Ẹ ṣé.
Tó bàbá, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ti bá wa pàrọwà sáwọn ọ̀tọ̀ olóṣèlú o, àtàwọn olórí ẹlẹ́sìn o, àtòníjọ o.
Owó tán fi ń ná níbikíbi tí ò dáa.
Owó tí wọ́n ń ná, owó tí wọ́n ń bà ná, tán fi ń ṣèṣekúṣe. Ẹni míì sì báyìí, ẹ rí àgbàlagbà míì báyìí tó yẹ pé Bẹ́ẹ̀ ni bàbá, òbí ọ̀pọ̀lọpọ̀ báyìí tó bá sọ pé òun fẹ́ ṣe nǹkan kan, ẹ rí ó lè ná mílíọ̀nù tí ó ná sọnù, tí ò ní nítumọ̀, káyé sáà lè gbórúkọ ẹ̀ pé ó lówó.
Ṣèṣekúṣe, tán lọ ń ra ilé fún girlfriend. Ìmọ̀ràn nìkan tó gbé mọ́tò fún ọmọ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bí tí ò jọ ọmọ ọdún 1 Ó gbé mọ́tò bíi 30 million.
ládùúgbò. Bàbá ẹ̀ tiẹ̀ Àti ẹ̀ ń gbọ́ pé àwọn kan, àwọn tó tiẹ̀ máa ń kó bílíọ̀nù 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 tí ìran mẹ́ta mẹ́rin tó ń bọ̀ lẹ́yìn wọn tí ò lè ná tán, irú wọn ò ṣe máa ràn wọn tó kù díẹ̀ káàtó fún
Kí là ń fowó yẹn ṣe? Ìwà wèrè nìyẹn.
Bàbá, ìbéèrè tí mo wá fẹ́ bí yín rèé, bóyá kí n sọ pé bóyá àrọwà dẹ̀ ni. Gbogbo àwọn tó ní ilé iṣẹ́ lájọlájọ tá à ń pè ní non-governmental organization, NGOs.
NGO.
Mo mọ̀ pé a ní ìpàdé tẹ̀ ń ṣe, bóyá òsè ní mi ò mọ̀, ṣùgbọ́n ibi tí mo ń lọ rèé bàbá, a máa ń gbọ́ tó yẹ pé àwa náà sì ti rí ní ìrírí ẹ̀ rí pé àwọn NGO kan, àwọn ilé iṣẹ́, àwọn lájọlájọ kan, pé àwọn èrèdí tí wọ́n fi gbé àjọ tiwọn kalẹ̀ ni pé kán máa ṣe àyídáyidà, bí kán máa parọ́, Ká máa fi àwọn àkàndá tàbá tó kù díẹ̀ káàtó fún, ká máa fi wọ́n parọ́.
Kán máa fi gbowó. Kán máa fi jẹun.
Èmi àti ẹ̀ ní òun fẹ́ ran àwọn àkàndá tàbí àwọn tó kù díẹ̀ káàtó lọ́wọ́, a gbé àwọn iléeṣẹ́ tẹlifíṣàn àti bẹ́ẹ̀, wọ́n gbé wọn wá, tó bá ti wá ṣe fídíò recording, wọ́n wá fi ránṣẹ́ sókè òkun, wọ́n fi máa gbowó ńláńlá. Èmi à lọ sí iléeṣẹ́ ìjọba, wọ́n gba àpò ráìsì, ìrẹsì méjì, wọ́n gba àpò ìyẹ̀fun àtòróró, wọ́n gbà káàkiri lọ́wọ́ àwọn èèyàn tọ̀kùlú láàrin àwùjọ. Ṣùgbọ́n ẹni tá ń fún àwọn àkàndá tàbí àwọn tó kù díẹ̀ káàtó kò ju bíntín, eléyìí tó kù wọ́n á fi máa ṣara ní dín.
Kò jùlọ lọ́dọ̀.
Kí ni àríwísí yín sírú àwọn tó ní àjọ bẹ́ẹ̀ yẹn láwùjọ wa, bàbá?
Ẹ irú àwọn tó ní tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀.
Ká fi wọ́n lẹ̀.
Fi wọn sílẹ̀.
No, ká fi wọ́n sílẹ̀, torí ọjọ́ ìdájọ́ wọn kù dẹ̀dẹ̀. Wọ́n ní àti rere o àti bí o, kò sí lè tí ò ní ẹ̀san.
Àti búburú.
Báwo ló ṣe máa gba irú ìtọ̀dọ̀ wa báyìí nísìnyí? Every year là ń ṣe account. Mo rò pé à ń fún gbogbo everybody àti àwọn tó bá wá, gbogbo bọ́n ṣe fún wa lówó. Ẹnìkan rí lọ́jọ́ kan, "Ah, olówó kékeré làwọn èèyàn ń dá fún mi èèyàn ní gbogbo tí ń rówó yìí." Mo ní Ọlọ́run ló ń ṣe. À á fún wọn níwèé. Then àwọn kan ń gbé adìyẹ wá ní December. Wọn gbọ́dọ̀ gbérú adìyẹ wọnú ilé mi. Ẹni tó ní màá ti pè é. Mo lè ń rotate ẹ̀ ní báyìí. Upper year lọ́hùn, about two broiler bí A gbé fún àwọn handicapped, a gbé kan fáwọn widow. Lọ́dún kan a gbé fáwọn widow. Mo rò pé tí last year náà tún gbé fún disable. Then ti year kan a gbé fún eye challenge. Àwọn nǹkan tó bá ti sọ pé ẹ lọ fún, that's donor's intention.
Tán bá ti Tán bá ti fi sọrí àwọn ẹnìkan
orí ẹnìkan ẹni bá gbé wọlé ẹ̀, wàhálà ló gbé wọlé.
Àwọn táwọn wí, wọn ò mọ, bàbá.
No, wọ́n mọ olè ní.
Torí tí wọ́n jẹ.
Nǹkan tá ń jẹ ní ò jẹ́ kán mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ó mà ṣe o, ó mà ṣe.
But tèmi wọ́n bímọ.
Wọ́n bímọ.
Ṣé that's why ní ẹ̀rí olówó mi ta padà wá da tálákà.
Àkíkà.
Báwo ló ṣe máa lọ gba rice Kán gbé rice 10 bags fún ẹ láti State House, ìwọ kó mẹ́jọ sínú yàrá ẹ.
Ọlọ́run ẹ̀san. Pé kò fi ṣàánú àwọn tó kù díẹ̀ káàtó, wá pín méjì nínú àpò 10.
Mẹ́ta ò wá kó síta.
Wá kó lè tó èmi tiẹ̀ ń ta.
Tó bá tẹ̀ pín tó tọ́, ibi tá a ti ń ṣe la ti ń jẹ, tí wọ́n fún àwọn bá ní tá a bá kó nǹkan 10 fún ẹ, tó bá sì kó mẹ́jọ ẹ̀ fún àwọn èèyàn.
Mẹ́jọ síta.
Mẹ́jọ yẹn gan, ariwo ẹ ti lọ.
Mẹ́jọ tó bá kó síta.
Tó bá kó méjì sínú ilé ẹ.
Ó dá lára méjì tó kó sí, ìwọ gan ò lè dájẹ́ tán.
Níbo ló ti fẹ́ jẹ́?
Àti àwọn tó ń bẹ ládùúgbò tẹ́tọ́ ó tún ṣàánú fún.
Àwọn aládùúgbò ló tún máa
Ṣùgbọ́n àwọn táwọn wí, iṣẹ́ táwọn ń ṣe nìyẹn.
Ẹ à bẹ̀ wọ́n ná.
Ẹ ṣé bàbá.
Pé kán yí padà.
Ẹ bá Kán yí padà.
Tán bá dẹ̀ ní owó tán gbà lórúkọ àwọn àkàndá, Ẹ jẹ́ ká dá padà, ẹ jẹ́ ká fún wọn.
lórúkọ àwọn àkàndá tàbá àwọn tó kù díẹ̀ káàtó fún.
Wọ́n ní donors intention has to be met. Ìyẹn ni òfin Ọlọ́run. Donors intention ó wà very very important. Ah, ẹ bá mi fún Jẹ̀bi màmá kan báyìí ní àdúgbò wa, ẹ mọ rí ìwé ẹ̀ tẹ́ bá kà á nínú ìwé mi, 10,000 every year, 10,000.
Lágbájá. Tó fi máa ń ran àjọ Hail Mary Foundation lọ́wọ́.
Ó dẹ̀ ti ó ti wà specific, ó ní ẹ bá mi fún àwọn arúgbó. So mi lè mú yẹ kí n lọ fún àwọn tójú ń dùn.
Kẹ́ lọ fọ́kàndá. Tàbí kẹ́ lọ fáwọn widower, ṣùgbọ́n ó ti sọ pé àwọn arúgbó.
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 Kò dẹ̀ sọ pé kí n fi wá oúnjẹ.
Irú Bàbá, irú èèyàn bíi ti ń ṣọ̀wọ́n, ẹ jẹ́ àsòótọ́.
Ó ní arúgbó. Ẹ, mo dúpẹ́ lọ́wọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo lè dúpẹ́ lọ́wọ́ ṣọ́ọ̀ṣì tó kọ́ mi, torí ṣọ́ọ̀ṣì mi ó kọ́ mi, ó kọ́ mi dáadáa.
Oore ọ̀fẹ́ ni. Ẹ̀yin náà dẹ̀ wá gba ẹ̀kọ́. Ṣé mọ̀ pé àti bímọ kékeré ni, ṣùgbọ́n kéèyàn túra ẹ̀bí gangan ni.
Yes, mo gbọ́dọ̀ gbà. So àwọn mẹ́ta yẹn mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀: Ọlọ́run fúnra ẹ̀, àwọn òbí mi àti ṣọ́ọ̀ṣì tí mo lọ.
Tẹ̀ ń lọ.
Àwọn ló ń mo ń bẹ̀rù ṣọ́ọ̀ṣì mi gan. Tàbálẹ̀ ń ṣe kinní yẹn, ó rí à kí àwọn fada, àwọn reverend fada kan tó wá sílé ẹ wá ṣe mísà, torí mísà yẹn ni eléyìí tó tóbi jù nínú ìjọ náà dẹ̀ ti ń ṣe, but wọ́n wá ń ṣe nílé wa.
Nítorí wọ́n máa ń tẹ́ gbé lọ́wọ́, wọ́n sì máa ń tí àjọ yín tó gbé lọ́wọ́.
So lẹ́ẹ̀kan sí Abẹ́ yín tẹ́ ní àjọ gbogbo,
Wọ́n sì mọ̀ pé wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
ẹ jẹ́ ká ṣòótọ́ pẹ̀lú àwọn ọmọ.
Lájọ lájọ.
Then àwọn òṣèlú wa, ìjọ, ẹ jẹ́ ká wá síta ibikíbi tá a bá ti rí àwọn èèyàn wa, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Èmi wá owó school, èmi wá iṣẹ́ tó máa ṣe, 10,000 péré tá a fi ń ra aago sọ́wọ́ yẹn, ó tó gbé ẹlòmíì ga nínú wọn. Tá a máa ta wóróbo from there, from there, from there.
Níwájú ilé, a lè máa jẹ, a lè máa Tó bàbá wa Sir Dr.
A lè máa jẹ.
Ambrose Ajayi, Hail Mary Foundation la máa ń pè wọ́n, torí àwọn ni Ọlọ́run jogún àjọ yìí fún, tí ò sì tọwọ́ wọn bàjẹ́ láti ọdún bíi 12 sí 14 tí Ọlọ́run ti ń ràn wọ́n lọ́wọ́, tó ti ń bá wọn ṣe é. Adúpẹ́dúpẹ́ bàbá. Tó ìbéèrè tí a máa béèrè lọ́wọ́ yín tí a máa fi kásẹ̀ ètò tòní nìyí o bàbá, kó tó di pé ẹ fi ẹ̀rọ ìléwọ́ yín síta fáwọn tó bá fẹ́ ran àjọ Hail Mary Foundation lọ́wọ́, bóyá kẹ̀ wọ́n sì ní ìmọ̀ràn fún yín tàbí ìgbaninímọ̀jú. Àwa àkàndá àti àwa tó kù díẹ̀ káàtó fún láàrin àwùjọ, ìmọ̀ràn wo lẹ́ní fún wa àti fún àwọn náà? Torí ọ̀pọ̀lọpọ̀ àkàndá ti rọra wọn pé nǹkan là kọjá pé wọn ò lè bọ́ ń bẹ̀. Èmi ti rò pé ọjọ́ kò sọ́jọ́ ọ̀la fún wọn mọ́. Èmi tiẹ̀ ti sọ̀rọ̀ tí èmi tiẹ̀ ń lọ́wọ́lọ́wọ́ bá ti ń ṣètò lọ́wọ́ ìbá ìtẹ̀wé pé wọ́n bí a nípasẹ̀ ètò wọn lè yí padà. Èmi ti ń gbí wọ́n ti ń rò pé kán lọ para wọn, kán pokùnso, tàbí kán tiẹ̀ bọ́ sínú bóyá kànga àbí nǹkan kan, kán para wọn. Ìmọ̀ràn wo lẹ ní fún irú àwọn bẹ́ẹ̀ láwùjọ àtàwọn tó kù díẹ̀ káàtó fún, bóyá opó ni o, bóyá ọmọ òrukàn ni o, bóyá àwọn arúgbó ni o, kẹ̀kẹ́kẹ̀kẹ́ tọ́mọ ti sá fún tí wọn ò tiẹ̀ dá sí? Ìmọ̀ràn wo lẹ ní fún wọn?
Yes, one, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín náà tẹ́ gbérú ètò ìkàlẹ̀.
Bàbá, ẹ ṣé.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ibí náà láti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ lọ. Wọ́n ń gbọ́ wa báyìí.
Bẹ́ẹ̀ ni, kétékété wọ́n sì ń wò wá.
Kétékété. So one, ẹ̀yin fúnra yín, ẹ má rora yín pin.
Ṣe gbọ́n lé wọn ní àkàndá.
Àwọn àkàndá gbogbo tó wà nílé, ẹ má rora yín pin. Kì í ṣe bẹ́ẹ̀ ṣe wà nìyẹn tẹ́tẹ́lẹ̀. So definitely kì í ṣe bó ṣe máa pin náà nìyẹn. A day is coming tó jẹ́ pé it will end. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sí ìṣòro tàbí challenge tá a máa ní, ojú kan ló wà.
Ó máa dìde kúrò ńbẹ̀ fúnra ẹ̀. Either there is an assistant or there is not, àlejò ni.
Ìyẹn ni pé àlejò
Ó máa kúrò ńbẹ̀ lọ́jọ́ kan tó jẹ́ pé ẹ free, ẹ free. One, if you are not free spiritually, you will free financially. Spiritually tí mo mean ni pé ẹni tó jú ń dùn o, ó lè débi ìsọjí kan lọ́jọ́ kan.
Bí tẹ̀mí ò bá wà. Kọ́lọ́run dẹ̀ ṣe ìyanu.
Ọlọ́run dẹ̀ ṣe. Ẹni tẹ́sẹ̀ ń dùn o, wọ́n sọ pé àwọn ti gé gbogbo ẹsẹ̀, wọ́n lè bá ẹnìkan lè rí pé ó sọ pé wá automatic sí ẹsẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Á dẹ̀ sì máa ṣe nǹkan tó ní ṣe o. Sister wa kan, ó pẹ̀lú àwọn tí wọ́n fìbọn gé ẹsẹ̀ méjèèjì ní Ọ̀wọ̀.
Níṣẹ̀lẹ̀ ẹ̀tọ́ wọ̀.
Ìgbà tó kọ́kọ́ ṣẹlẹ̀ sí,
A ti sọ̀rọ̀ etí nù, a ti ronú jinlẹ̀, a ti ronú
but ìgbà tó yá tán bẹ̀rẹ̀ sí gádà gádà, ọkàn ẹ̀ tún balẹ̀. Ó tún ṣe àwọn nurses gbogbo wọn, wọ́n á fún lówó gbogbo at least. Ṣẹ́rí, there is a solution in everything and there is a reason behind everything. Why is it you?
Fún gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé, ó ní ìdí.
Why is it you tí ọwọ́ ń dùn? Why is it you tẹ́sẹ̀ ń dùn? Ó fi save ẹ fún kinní kan ni. You don't know. So ẹ má ro láyé pé. Then another thing, don't look at somebody pé òun ló fẹ́ràn ẹ lọ́wọ́. Look at God pé òun ló fẹ́ràn ẹ lọ́wọ́.
Èyí tí bàbá ń gbìyànjú àti sọ ni pé ká má Bíbélì tiẹ̀ sọ pé ó ní ègbé ni fẹ́ni tó fi ẹlẹ́ran ara ṣègbókẹ̀lé, kéèyàn má rò pé lágbájá dáadáa gbọ́dọ̀ tọ́dọ̀ ẹ̀ wá.
Láéláé. Ṣé irú arúgbó báyìí táwọn ọmọ ẹ filẹ̀, tí ìyá tó ń ráre, ẹnìkan wà ládùúgbò arúgbó yẹn tó máa take care mọ̀mọ́ yẹn, táwa dàbẹ̀ ni pé òun ló bí.
Tọ́lọ́run ti yàn.
Ìyá ọ̀dẹ̀ ní jẹ́. Ẹnìkan ṣèbí ṣèbọn rẹni tí ò lẹ́sẹ̀ gbogbo tó fẹ́ ọkọ gidi. Ọkọ ya òun ló ń fẹ́, gbogbo family àti pé no, no, ò lè fẹ́, á lóun ló fẹ́ fẹ́.
Ó tiẹ̀ máa ń ṣẹlẹ̀ dáadáa.
Á lóun ló ń fẹ́ fẹ́, kí ló fẹ́ ṣe fún bẹ́ẹ̀? Kò lè bá ṣiṣẹ́ ní kinní, kò lè bọ́ tó fẹ́, torí Ọlọ́run ti destiny ẹ̀ pé ọmọ yóò gbọ́dọ̀ So ẹ má jẹ́ ká rora wa pin o, ẹ má jẹ́ ká para wa, ẹ má jẹ́ ká tẹ̀ ro.
pé òun ló máa ràn án lọ́wọ́. Ká fi gbogbo ẹlẹ́ fọlọ́run.
Ká fi gbogbo ẹlẹ́ fọlọ́run.
Fọlọ́run.
Things will come and it will change. Ah, ah, a ti rí àwọn tí ò tó jẹ́ pẹ̀sẹ̀ méjèèjì tó jẹ́ pé shoemaker ló ń ṣe náà. Ó dẹ̀ lówó, ó kọ́lé, ó níyàwó. So ẹ fi gbogbo ẹlẹ́ Wọn rẹ tó lẹ́sẹ̀ méjèèjì tó tí ò ní lárí ni.
Tó bímọ. Àìmọye bàbá, ọ̀pọ̀.
Tó ń rìn káàkiri.
Káàkiri ọ̀pọ̀.
So ẹ jẹ́ ká fi ẹ lẹ̀, Ọlọ́run ló ní gbogbo nǹkan.
Bàbá wa, ẹ ṣeun ṣeun pé àti ẹ̀pẹ̀ yẹn jẹ́ wa. Sir Dr. Ambrose Ajayi, Hail Mary Foundation, ẹ o ní gbogbo Nàìjíríà, mo mọ̀ pé àwọn ibi tí ẹ ti ní ẹ̀ka àti ẹ̀ka sí yóò káàkiri gbogbo àgbáyé, nítorí pé ẹni tó bá ti ń ṣiṣẹ́ oore, tó ń ran àwọn tó kù díẹ̀ káàtó lọ́wọ́ láwùjọ, tó ń ran àkàndá lọ́wọ́, bó pẹ́ bóyá Ọlọ́run yóò ran òun náà lọ́wọ́, yóò di ìlú mọ̀ọ́ká, yóò di gbajúgbajà. Irú àjọ bẹ́ẹ̀, mo sì mọ̀ pé láìpẹ́ láìjìn lágbára Ọlọ́run, àjọ Hail Mary Foundation yóò káàkiri gbogbo àgbálá ayé, nítorí pé àjọ tí ń ṣoore, tí ń ran ọmọnìkejì lọ́wọ́ ni. Tó bàbá, a fẹ́ kẹ́ fi ẹ̀rọ ìléwọ́ yín kẹ́ fi síta káwọn èèyàn lè rí, kí àwọn tó bá fẹ́ pè yín kan lè máa pè yín, torí gbogbo káàkiri àgbáyé ni wọ́n ti ń wo ètò yìí, pàápàá Kaftan TV Yorùbá káàkiri àgbáyé. Ẹ fi ẹ̀rọ ìléwọ́ yín síta.
0706.
0706.
092.
092.
36 37.
36 37. Lẹ́ẹ̀kan sí, bàbá.
0706.
0706.
092.
092.
36 37.
36 37.
Èmi fúnra mi ló máa gbé.
Bẹ́ẹ̀ ni, bàbá ni ó gbé fúnra wọn. Tó bàbá, ẹ ṣeun ṣeun. Sir Dr. Ambrose Ajayi, Hail Mary Foundation, tá bá pè ń jọ mi, mo mọ̀ pé ẹ pò wá, ẹ jẹ wá.
Definitely.
Ẹ ṣé bàbá, a máa rí yín bá.
Ẹ ṣé.
Àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Ọ̀rẹ́ mi, ọjọ́ mà ti ń rebi àná, má dágbére lórí ètò.
Ẹ ṣeun ṣeun tí ẹ ń gbọ́ wa, tẹ́ ẹ sì ń wò wá lé. Ààbò Ọlọ́run yóò máa wà lórí wa o.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ní iléeṣẹ́ yìí àti adarí àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí. A dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀. A sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa Sir Dr. Ambrose Ajayi. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Tá a bá pè ní ìgbà míì, a rò pé ẹ jẹ́ wa.
Àtúnjẹ ni.
Ẹ̀yin aráalé, tí ẹ bá ní ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ ṣe fún àwa àkàndá, tàbí ẹ ní ìmọ̀ràn kan tẹ́ ẹ fẹ́ gbà wá lórí ètò yìí, ẹ pè 080 081 63 59 06 44.
081. 63. 59. 06. 44.
Àti 090 57 75 15 50 75.
090. 57. 15.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ó dàbọ̀.
Tọ́ ẹ̀yin ará ilé tẹ́tí wò wá, tẹ́tí gbọ́ wa lórí ètò Ara Yín Ni Wá ní Kaftan TV Yorùbá, ìkànnì tí ń ṣàfojúsùn ayé tí ó rẹwà. A máa dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọmọọba Adébáyọ̀ Adéwọlé tí wọ́n ní iléeṣẹ́ Kaftan káàkiri gbogbo Nàìjíríà àti àgbáyé. Bàbá, ẹ ṣé, àmàrí yín bá ìdùnnú yín ẹ kò mà ní ìdìbànújẹ́ o. Ká máa dúpẹ́ lọ́wọ́ gíwá iléeṣẹ́ yìí, Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, ẹ ṣeun ṣeun. Ká máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn amójú ẹ̀rọ, pàápàá Fúbaradédè, ẹ ṣé, ọ̀rẹ́ wa, pàdé wa, ẹnjíníà Ṣọlá, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn dẹ́rẹ́bà, àdúpẹ́ lọ́wọ́ wọn, àtàwọn tí ń bẹ ní ẹnu ìloro, ẹ ṣeun ṣeun. Àjọṣe wa báyìí kò mà ní bàjẹ́ o. Tó ẹ̀yin àkàndá àbí àwa àkàndá, ẹ̀hẹ́, ẹ̀yin ẹ̀hẹ́, àti gbogbo aráalé tó bá ní nǹkan tàbí kejì tẹ́ fẹ́ bá wa sọ, tẹ́sí ní ìmọ̀ràn tẹ́ fẹ́ gbà wá, tàbí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, ẹnì kankan tẹ́ fẹ́ bá, ẹ máa pò wá sórí àwọn ẹ̀rọ ìléwọ́ tí ẹ̀ ń rí tí ń kọjá ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín nílé. Tó à ń lọ lónìí, níjọ́ 8 la ó tún padà. Orúkọ tèmi ò tí ì padà, gẹ́gẹ́ bí mo ti máa ń wí, oko tó ọ̀rọ̀ ni mí o. Samuel Ìbùkún, ọmọ bàbá tí ń jọ́ láṣuyan òní mò ń jẹ́, mo tí ì parúkọ dà. Ṣùgbọ́n gbogbo ènìyàn, bí mo ti máa ń wí fún yín, ẹ jẹ́ á máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀, á ní pàdé ayọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.